Ọtẹ sọ́ọ̀sì.
Sorry.
Sister Ọláwùnmí.
Mo ń gbọ́ yín o.
A nídìí lá èmi máa ń.
Okay. But àwọn alárinà wà, àwọn alárinà wà tó yẹ pé ẹni tó bá ń fẹ́ nǹkan Yorùbá, wọ́n ní orí tí ìlànà nígbè ní kaláwo rè abẹ́ẹ̀gá. Àwọn aláwo orí sì wà nílẹ̀ Yorùbá. Ó jẹ́ ṣókí, téèyàn bá ń wá nǹkan á rí. Wọ́n ní ìwákùwà là ń wá nǹkan tó bá sọnù, ìwákùwà ni àìdẹ̀rìn jìnnà láàrá búkẹ́ ọ̀kẹ́rẹ́. For those who don't know what ọ̀kẹ́rẹ́ is, they can ask Aka or his brother who is here now. Thank you. Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ta ló tún ní bẹ̀rẹ̀? Mr. Owótọ́mọ.
Yes, ẹ káalẹ́. Ó dàbí pé mo wà busy nsìn. Mo fẹ́, I think question mi ó máa about four questions, but in a minute máa busy. So I don't know. Yeah.
Okay.
Yeah. Well, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ náà. So ẹ má bínú.
Okay.
Mo lè stop anytime. So right. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo wà lẹ́nu iṣẹ́ ni. So the first question ni working together, the Yoruba, àwọn àgbààgbà wa tó kán, àwọn tó lágbára ni mò ń sọ, working together, because something happened ní Ìdànrè maybe 3 years ago, 4 years ago ní Ìdànrè. Ọ̀rọ̀ lásán náà fi pe àwọn hundreds, hundreds of Fulani and then hundreds of their cows, màálù wọn jáde láti inú igbó. So irú agbára bẹ́ẹ̀ yẹn wọ́n á jẹ́ pé àwọn Yorùbá, àwa Yorùbá lè fi help ara wa. Now that's number one. And number two, yeah, that's number one, yeah. Number two, ẹ má bínú, àwọn àgbẹ̀ wọ́n ń gbìyànjú, àwọn kan nú wọn ni o, àwọn tó mọ nǹkan tó yẹ kán ṣe, wọ́n ń gbìyànjú, but tó ń bá ṣe nǹkan tó yẹ kán ṣe, tèmi rí i pé àwọn kan wà tó ń ṣe, àwọn ọlọ́pàá wa náà ló máa tún lọ mú wọn, àwọn ọlọ́pàá Yorùbá. So they are helpless. Àwọn ọlọ́pàá Yorùbá náà ló tún máa lọ mú wọn. That one is one. I mean, number two nìyẹn. Three, why tí yẹ pé yes, àwọn ọlọ́pàá yẹn wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Reason, I don't know why tó fi ń ṣe. Number three, Guinea Conakry, Guinea Conakry ni àwọn Fúlàní kọ́kọ́ lọ, àbí Futa Jalon, an island there. So after, okay, wọ́n gba àwọn mọ́ra. After, wọ́n dẹ̀ fẹ́ máa claim lẹ̀, àwọn náà fẹ́ máa gàba lé wọn lórí, ogun bẹ́ẹ̀lẹ̀. They were chased out of that land. Wọ́n jagun, wọ́n lé wọn kúrò nílùú wọn, wọ́n fọ́n kakọ́ káàkiri West Africa. Yeah. Why tá a fi lè ṣe nǹkan bẹ́ẹ̀? Why? Because the government, they have part of it anyway, because the government wáyé pé àwọn náà support Fúlàní, so ó máa difficult fún irú bíi Nàìjíríà bẹ́ẹ̀ yẹn compared to Guinea Conakry kékeré, Guinea Conakry kékeré tó yẹ pé yes, wọ́n chase àwọn Fúlàní out of their land. So government wa, they need to do something, because tí o bá sọ́wọ́ wọn nù ẹ̀, mi ò rò pé àwọn people yẹn wọ́n lágbára bẹ́ẹ̀ yẹn. And last one tó fẹ́ bèrè ni pé by cutting our farmers' hands, ìjẹ́ sàríà kan náà ń ṣe yẹn? Ṣé sàríà kan náà ń ṣe yẹn? Because wọ́n cut, wọ́n á gé ọwọ́ wọn, wọ́n á gé ẹsẹ̀ wọn. Ṣé sàríà kan náà ń ṣe yẹn ni? Nǹkan tí àwọn kan ní mo fẹ́ bèrè nìyẹn. And the only language tí Fúlàní tán mọ̀ ní action, action. That's the only language, because mo rí àwọn ìgbìrà bá wọn pò. Yes, bàǹtẹ́ náà fi ń pa wọ́n. Wọ́n lọ bá wọn bí tí wọ́n ti ń sùn sí. Ọ̀sán náà máa ń sùn, òru náà máa ń wà active. So.
Thank you. Àmọ̀tẹ́kùn, ẹ fẹ́ respond sí Mr. Owótọ́mọ. Ẹ wà muted.
Nǹkan tí màá sọ very very briefly. Most people understand. Ṣẹ́rí nílé ayé yìí, human problems ó máa ń ní solution.
Hello.
Problem tá a ní ni pé a dedicate ara wa láti solve àwọn problems yẹn.
Ọlá. Okay.
And one of the
Ẹ jọ̀ọ́, ẹ ò mute ara yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
One of the aspects tó dẹ̀ ń disappoint wa nílẹ̀ Yorùbá or maybe Nigeria at large is the law. Law yẹn gangan gan ni problem wa. There are so many situations tó ti jáde nísìnyí and mo wà at a disadvantage torí mi ò kí ń ṣe lawyer, tó jẹ́ pé there should have been a number of class action lawsuits. Bí mo ṣe understand it, the people are at liberty láti deal pẹ̀lú issue without necessarily having to go through the command chain of government gangan fúnra ẹ̀. Mo ẹ ti stop recording, àbí?
Ẹ jẹ́ kí n pause ẹ̀.
Ṣọ́ àwọn tẹ́ ẹ gbéṣẹ́ lé lọ́wọ́, òṣìṣẹ́ yín náà jẹ́, workers yín náà jẹ́, administrators lásán ni wọ́n. At the end of the day, tó wá sọ pé àwọn ṣe law, wọ́n ṣe òfin kí òfin yẹn ba lè máa dáàbò bò yín, tẹ́yìn náà ò bá dá sí i, wọ́n máa gbẹ̀gbẹ̀gbẹ̀ òfin yẹn kọjá báyìí ni. Ta ni ìyà yẹn dẹ̀ máa jẹ? Ìyà ẹ̀ ti ń jẹ wá báyìí o. Òjò yẹn dẹ̀ ṣú, òjò ìyà yẹn ó ṣú, umbrella ò lè gbé o. Nǹkan tó tọ́ tó yẹ ká ṣe òun ni pé ká dúró gẹ́gẹ́ bí ọmọlúàbí, ká dẹ̀ dúró bí akin. Gbogbo ala lẹ́nu ń bẹ̀, everybody ló lẹ́nu ń bẹ̀. Ètò orí òjòrí tó ń pè ní democracy tó wà nílẹ̀ yìí, ètò yẹn dáa bàjẹ́ tó bá yé wa, ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ wọn ò fẹ́ kó yé wa. Ìyẹn lẹ fi máa rí tán máa gbé ẹlòmíì lọlé ẹjọ́ lórí ọ̀rọ̀ kùbákùgbé. Ẹ̀rí tán gbé Fárótìmí láìpẹ́ yìí, ọ̀rọ̀ yẹn ó nínú, wọ́n gbé Ṣòwòrẹ́. Anybody tó bá ti sọ̀rọ̀, tó bá ti ṣe nǹkan kan tó dàbẹ́ ní pé ó fẹ́ takò wọ́n, wọ́n á gbé. Ọ̀rọ̀ Chief Sunday Igboho sì wà ń bẹ̀. Wọ́n fẹ́ pa lẹ́nu mọ́, wọ́n fẹ́ pa ẹ́ lẹ́nu mọ́. Tẹ bá dẹ̀ dákẹ́, tá a bá yín dákẹ́. Nǹkan tá à ń rí nísìnyí nìyẹn. Ebi ń bọ̀, ó lè má jọla o, ó lè má jẹ́ 2026. Ìjà ń bọ̀, ó lè má jẹ́ ọdún yìí, ó lè má jẹ́ ọdún tó ń bọ̀. Bọ̀ kí la fẹ́ lajú wálẹ̀ fún títàlùbọ́ máa kó wọ̀? Yorùbá náà ló máa padà dé lóní igi gọgọrọ máa gùn mí lójú. Eléyìí ò ṣe dọ̀jì, ó máa bá wa nílé, ó máa bá wa lóko. Àwa tá a wà ní ìlú òyìnbó gan, Ọlọ́run má yẹ ká sunkún, ká tojú sunkún àwọn èèyàn wa, àwọn ọmọ wa. Ẹni tí ò bá rí àwọn ọmọ Yorùbá tó ń jẹ ìyà, tó ò bá rí rò yí pé àwọn ọmọ ẹ ló ń jìyà yẹn, o ò tí ní kàn ṣe, o ò tí ì di citizen. Ó dẹ̀ wà lára àwọn tó ń fèdè ìlú yẹn. Tó o bá rí, tó o sọ̀rọ̀, tó o dá sí, tó o ṣọkàn akin, tó o ṣe ìfarasin. Ẹ wọ́n ní òjò á pa bàtà, á pa jìnwìnjìnwìn etí ẹ̀ mọ́. Ọlọ́run jẹ́ kí ìyà jẹ wá o, ṣùgbọ́n ń bọ̀. Ẹ ṣeun.
Àṣẹ, thank you very much. Mo wà wẹ́ẹ̀ pé bàbá wa tún láti kan jùlọ síbòmí. Ó jẹ́ kí n sáré pa àwọn náà kan give parting shot wọn. Dr. Yefule.
Ah, yes, ẹ mà ṣe, barrister.
Thank you, sir.
Most important thing tó máa jẹ́ parting shot èmi ni pé àwọn èèyàn wa ò mọ who the Fulanis are. Wọ́n ti ń gbé pẹ̀lú wa for a very, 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 very long time. But their propensity towards maintaining a separate existence from the rest of us kò jẹ́ ká mọ̀ wọ́n. Bá a bá ti mọ̀ sí àwọn Igbo, bá a bá ti mọ àwọn Ìṣẹ̀kírì tó jẹ́ lára wa, tá a bá ti mọ àwọn tó wá láti Wọrí, àwọn South South, àwọn Ìjọ, àmọ́ gbogbo àwọn yẹn, àmọ́ wọn kọ sọ́nba wá wọn after a while tó wọ́n bẹ̀ sí gbọ́ Yorùbá, wọ́n fẹ́ jẹ́ ara wa. Àmọ́ àwọn tó bá gbọ́ Yorùbá, tí Fúlàní bá gbọ́ Yorùbá, ó sọ dáadáa tó yẹ pé ó máa rò, èèyàn máa rò pé native ni. He still does not see himself as one of us. He always maintains a separateness, and purpose separateness yẹn ni pé to eventually dominate wherever he finds himself, to use To use means, no matter how badly intended the means are. Ó lè include kó parọ́ mọ́ èèyàn tí kò yẹ kó parọ́ mọ́. Ó lè include kó cause conflict láàrin two people kó n bá lè rise on top. Ó lè include ní pé kó kọ́ máa excite or kó máa incite rather, kó máa incite problem anywhere tó wà. Iṣẹ́ wọn nìyẹn. Wọ́n ti ń ṣe ever since they came to Nigeria, into what is now Nigeria, kí ìlú yẹn tiẹ̀ tó di Nigeria. Wọ́n ti ń ṣe from 1804 on. Ibi tó ń dẹ̀ ti wá lọ, wọ́n ti ń ṣe from the 15, 14, 15, 16th century náà ti ń ṣe. Ìwà wọn nìyẹn, kò lẹ́fà kúrò. Wọn dẹ̀ kì í ṣe, wọ́n ń ṣe Hausa. Hausa are like us, very delightful people, easy to get along with. Àwọn náà ní Hausa ní ọmọlúwàbí, Fúlàní ò ní ọmọlúwàbí nínú. So we must learn that. Ta gbogbo àwọn nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ sí wa, tá à ń blame àwọn ọlọ́pàá wa, tá à ń blame àwọn èèyàn, just keep in mind ni pé these people have been wọ́n ti wà flooded over pẹ̀lú the fact pé Fulani is superior to them. There's this basic kini, Fulani is superior. Àwọn ni head of àwọn ni ló wà ní IGP, àwọn ló wà ní Aso Rock, àwọn ló wà ní TB, àwọn ló wà ní tọ̀hún. We have that, but a kàn sọ pé àwọn Hausa ló wà níbi, àwọn Hausa Fulani. So tá bá ti rí a well-dressed Hausa Fulani, we pulled back. But tá bá wò dáadáa, 99% of the time, ẹni tá à ń pè ní Hausa Fulani tó present ara ẹ̀ dáadáa is a Fulani man. Kò dẹ̀ síbi tó máa dé tí wọ́n ò ní fẹ́ dominate. I think I told you, I gave a story pé Ìjẹ̀bú Òde ń jọ kan báyìí a few years ago, mo lọ change owó. Fúlàní tó ọmọ, the kid was barely more than 25, 30 at most. Tí wọ́n sọ pé rate ẹ̀ yóò dáa, ó bẹ̀rẹ̀ sí insult mi, but ó take as a right pé kóun lè insult mi. Well, mo ṣá etí ẹ̀ ni o. Gbogbo àwọn nípa ó gba etí, mo ní kò lè dá fún ẹni tó gbé bá òun àti bàbá ẹ̀ wá síbi. I slapped him very, very well. So just remember, these people will want to dominate you in your own house. Tẹ bá bá òun ní ilé face me and face you, ẹ ní rí most of the, ẹ ní rí rich Fulani ní face me and face you. Ìkòyí àti Lẹ́kí ní náà máa ń gbé. Àwọn tó wà well off nínú wọn ni, of course there are poor ones, but tó bá, let's assume wọ́n wà ní face me and face you, they will want to dominate that face me and face you. Just keep that in mind. So táwa ti mọ̀ yẹn, it'll be easier for us, fún àwọn èèyàn wa, on learning about this, kán bá lè mọ how to comport themselves. Tí n bá sọ irú àwọn ọ̀rọ̀ kéékèèké tá à ń sọ yìí, tí n bá sọ fún some professors ńlẹ̀, people with PhD, ó máa ń yà wọ́n lẹ́nu. Lákọ̀ọ́kọ́ wá ní pé mi, they wouldn't believe me. Tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí quote àwọn nǹkan fún wọn, ló máa wá bẹ̀rẹ̀ sí máa yà wọ́n lẹ́nu pé ẹ̀hẹ́n, àwọn ò dẹ̀ mọ̀ o. Èèyàn tó ní PhD ńlẹ̀ nìyẹn. So just keep in mind pé that's who the Fulanis are, and we must make all efforts to understand them. That way we can protect ourselves from them. Ẹ ṣé, barrister.
Thank you very much. Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pe Ìyálòde. Àròjù yín o. Hello, sister. Ìyálòde.
Bóyá wọ́n ti lọ sí Ìjẹ̀bú.
Àyà.
No, èmi ní bóyá ń lọ sáà sí Esther ni.
Ẹ jẹ́ ká rójú yín o. Ṣẹ̀dẹ̀ tí ń rójú mi báyìí?
Yeah, ẹ̀yin ló kàn, parting shot yín.
Èmi gan ò ríra mi o.
Àwọn gan ti bẹ̀rẹ̀ sí ní jẹ kọ̀kọ̀rẹ́.
À ń rí yín, à ń rí yín. Ó better.
Mo rẹ́nu yín
Ẹ rí mi à, okay.
Ẹ má paná yẹn o, kẹ má tún lọ dàbí ẹlẹ́hàá.
Mo rí kọ̀kọ̀rẹ́ yẹn pàápàá tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní jẹ.
Ahẹ́n.
Ẹ má bínú, ẹ fún mi ní one second.
Ẹ mú mi o, ẹ mú mi, ẹ mú mi o. Sister fẹ́ mú mo pé kí ni ẹ máa láta.
Ti lọ, one second yẹn ti lọ.
Ẹhẹ́n. Ẹ wo, parting shot mi ni pé
Ayé àjẹbù.
Ẹ jẹ́ ká bẹ wọ́n ní wọ́n máa ń bẹ òṣìkà ni àbí wọ́n máa ń bẹ wèrè kó lè jẹ́ kéèyàn ṣe party. Tí ò bá bẹ̀ kó ṣe party, á mix jollof rice àti fried rice àtàmàlà papọ̀. Now, ẹ̀bẹ̀ tẹ́mi máa bẹ àwọn títí wa, most especially àwọn jẹgúdújẹrá tó jẹ́ pé everything is about money, kọ́ rántí pé tá lọ bá lọ, àbọ̀ àbọ̀. Àwọn ọmọ tán bí tán jẹ gbogbo nonsense lé lórí, tán rò pé ó máa sin wọ́n, kán rò ó pé táwọn bá ti wá lọ, tọmọ yìí sin wọ́n, tó ra màálùú 1 million tán fi ṣe, tán fi sin wọ́n, kí ló máa wá become of these children in the future? Because you will never plant onion kó lọ máa ká apple lórí ẹ̀. Gbogbo àwọn owó rìbá, gbogbo nǹkan tẹ́ ẹ gbà tẹ́ fi ń ba ayé àwọn Yorùbá jẹ́, ẹ̀san máa ké lórí àwọn ọmọ yín. Ìran mẹ́rin ó máa jẹ ìyà ẹ̀ tó jẹ́ pé àwọn gan ò ní mọ ibi tó ti wá. Ẹ jọ̀ọ́, owó dáa bẹ̀ tí tó bá ti mú wá lọ́nà èrú kò dáa. Ọmọlúàbí wa yẹn, jẹ́ ká continue, ká má ṣe àwọn ọmọlúàbí ti àwọn Fúlàní tó jẹ́ pé irọ́ bí yìí lórúkọ wọn. Anything tó bá ṣe láyè yìí, tó bá ní good morning, you need to look at your watch and say, ṣé àárọ̀ lòun lẹwà àbálẹ́? Ẹ má jẹ́ ká dàbí tiwọn. Ẹ má jẹ́ pé torí pé a ti bá wọn ṣe for a long, long time, ká wá máa hùwà tiwọn. Ẹ jẹ́ ká lo ìwà tọmọlúàbí tí ìyá àti bàbá wa kọ́ wa, so that ìrìn àjò wa á lè dáa lọ́la. Ẹ̀yin farmers, ẹ nídìí farmers club tẹ́ ẹ máa máa ṣe, because irú, okay, irú àwọn irú, let's say, let's cite an example, bíi pé nurses, we have an organization, union, tó yẹ pé when you have any problem at work, àwọn náà máa ní lawyers tó máa stand for you. We pay every month. Tí tọ̀dọ̀ yín, ẹ̀yin náà ẹ máa máa dá owó kéékèèké sínú group yín, so tí wàhálà bá ṣẹlẹ̀, wọ́n máa dìde, àwọn owó tẹ́ dá, wọ́n á lè fi gbà yín kúrò lọ́wọ́ irú yẹn. Tá a bá rí àwọn farmer bíi mélòó mẹ́ta kan tó ń dìde tán náà fẹ́ ṣe lè ta ṣe, àwa náà máa support yín. Bẹ́ẹ̀ kó ṣe pé ká máa kówó lẹ̀ kẹ́kọ̀ọ́ máa kẹ́ má ṣe nǹkan kan. Ọlọ́mọ tó bá ṣípá nìyẹn máa ń gbé. Kẹ́ má ṣe anything, kí nǹkan wá ṣẹlẹ̀, kí wọ́n máa kó ọwọ́ tán ti gé, kẹ́ máa fi hàn wá, kẹ́ máa pariwo ẹbí ń pa yín. No, àwa náà are stupid mọ́, àwa náà ti gbọ́. Tó ẹ ṣe nǹkan tó dáa, ẹ lọ dá organization sílẹ̀ kẹ́ fi máa support ara yín. Tó bá dé, tó bá yẹ pé ṣẹ̀ṣe lẹ lè ṣe, ah, ah, àwọn Tógò nǹkan nǹkan, anybody tó bá ṣe rọ́dọ̀rọ̀dọ̀ nínú àwọn èèyàn, oyin náà máa ń rán sí wọn, tóyin máa bo gbogbo wọn. Ẹ̀yin náà ẹ ṣe something like that. Tó ẹ pàdúrà lẹ́dẹ̀ mọ́ gbà, wẹlẹ́ mọ́ gbà, nǹkan tẹ́ bá ti believe pé ó máa gbà yín, you do it. Ẹ jọ̀ọ́, so enough is enough, because tí a bá tètè sọ̀rọ̀ yìí sìn, àgbogbo àwọn tó ń lọ ń jíṣẹ́ ogun bọ̀ o, ogun bọ̀, ogun ti wà already. Kọ́lọ̀ má jẹ́ kó borí wa ló yẹ ká máa pariwo ń sìn. Please, ẹ jẹ́ ká ṣe ayé eré o. So tá a bá ṣe ayé eré, ayé náà máa ṣe wá eré o. Ẹ ṣeun.
Thank you very much. Ẹ ṣé gan, sister. Thank you. Ẹ jẹ́ kí n wá pe màmá wa nísìnyí. Màmá wa Sandra Pópóọlá Omi, tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi pè yín. Ẹ̀yin ló kàn.
Ẹ ṣé, ẹ ṣé, barrister. Ẹ ní ṣókí, nǹkan tí èmi fẹ́ sọ ni pé nǹkan tí ìkànnì wa, nǹkan tí ẹnikẹ́ni nínú wa bá gbìn, òun la máa ká. Every decision has consequences. Ó dẹ̀ tó àsìkò kí àwọn èèyàn wa kí wọ́n mọ̀ pé bó ṣe rí gangan nìyẹn. Pé wọ́n ń pariwo kiri pé ẹ wọ́n fẹ́ pa wá o, wọ́n pa wá o, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo o. Wọ́n á ń dúró pé àwọn èèyàn kan ń bọ̀ láti wá ràn wọ́n lọ́wọ́. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Wọ́n láti ṣe gẹ́gẹ́ bí akin, kí wọ́n kàn pawọ́pọ̀, bí Sister Yẹ́misí ṣe sọ, kàn pawọ́pọ̀, kàn wò bó bá ṣe lè ṣiṣẹ́ pọ̀ láti gba ara wọn sílẹ̀.
Ìbáyìí tí a bá lè ṣe láti diaspora, à ṣe láti ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n ó ti dójú ẹ̀ ńsìn tó jẹ́ pé èèyàn láti pawọ́pọ̀ ni, because èèyàn kan ò lè dá ṣe lóòótọ́, èèyàn kan ò lè dá ṣe. A dẹ̀ ń bẹ àwọn gómìnà wa, à ń bẹ àwọn councillors wa, à ń bẹ ìjọba gan fúnra wọn, torí ọmọ wa ló wà ń bẹ̀ ńsìn, pé ìtàn bá lè ṣe nípa nǹkan tí ó wà nílẹ̀ yìí, kí wọ́n ṣe tó wà nínú agbára wọn, torí wọ́n ń gba security votes. Kí náà fi ń ṣe? I suppose tí association bá wà, bóyá wọ́n á mọ ibi tí wọ́n lè kó àwọn owó yẹn sí, wọ́n á mọ bó ṣe lè support wọn, wọ́n á mọ bó ṣe lè kì wọ́n lẹ́yìn. But ńgbà tí wọn kò sí irú association bẹ́ẹ̀ yẹn, bó dẹ̀ wà, bóyá èmi ò tí gbọ́n pa ẹ̀ ni, ó wà difficult láti mọ ta lẹni náà ta tiẹ̀ fẹ́ ràn lọ́wọ́. Àwọn gómìnà, ó yẹ kí wọ́n mọ̀ because ìlú wọn ní, but àwọn èèyàn wa aṣòro díẹ̀, aṣòro, because owó, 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 owó ṣáá ni oníkálukú, owó ikọ́ ṣàfẹ́, owó, owó, owó láti fi ṣe kíni? Wọ́n dẹ̀ máa waste ẹ̀ ni, wọ́n máa waste ẹ̀ ni. So kọ́ a láti ronú, àti dé ibi tó jẹ́ pé à ń láti ronú gidi gan ni. Wọ́n máa ní Yorùbá ronú, àti débẹ̀ o. À ń láti ronú gbogbo àwọn àṣà pálapàla tó wà lọ́wọ́ wa, àṣà wọ̀bìà, ká máa kówó tó owó ìlú, ká máa kó sáyà, ká máa fi tọ́jú àwọn èèyàn tiwa, ká gbàgbé àwọn tó jẹ́ tiwa gangan tó yẹn yẹ kó lọ fún. Ó yẹ ká bẹ̀rẹ̀ sí ní ronú because wọ́n sọ ńgbà yẹn pé ẹ̀ṣẹ̀ bàbá pé wọ́n máa bẹ̀ wò lára ọmọ, kò sí ni, ó máa ń ṣẹlẹ̀. So mo bẹ̀ àwọn gómìnà, àwọn councillors, gbogbo wọn pátápátá pé kán jọ̀ọ́, kán ronú, kán ronú. Let us be our brothers' keepers. Kò séèyàn kankan tó ń já wá dé, gbogbo wa ló kàn lórí ọ̀rọ̀ yìí. Ẹ ṣé gan ni.
Thank you, ma. Ẹ ṣé gan. Mrs. Akpata, over to you. Mrs. Akpata.
Èmi ò máa tí ì sọ̀rọ̀ o.
Ah, ẹ má mà bínú o. Ah, kẹ wá lọ serve mi ní summer.
Kí Sister Laomi tó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, jẹ́ kí n gba kínní kúrò lẹ́nu.
Ọ̀yà, Ẹ̀yin ló kàn. Ẹ má bínú.
Yeah, it is well. Èmi tiẹ̀ fẹ́ sọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé because I've been interjecting even after táwọn èèyàn ń sọ̀rọ̀, bóyá torí ẹ̀ náà ni Barrister yìí sọ pé
No, mo ti gbàgbé ni ná. Ọlọ́run má jẹ́ ká
Ikú ti gbàgbé mi, àrùn ti gbàgbé mi nìyẹn.
Exactly.
Ẹ ṣé, ẹ ṣé. So just to say pé gbogbo nǹkan tí everybody sọ, mo adopt ẹ̀ 100%. And in addition to that, in fact, Mommy Sandra, nǹkan tó ń sọ ń sìn, tó admonish and advise the leadership, tó ń sọ̀rọ̀ governor kankan, local chair and all that. Èmi tí wọ́n fẹ́ fi kún wípé fún àwọn kábíyèsí wa, àwọn olórí ìlú, àwọn tó jẹ́ pé àwọn baálé ilé, àwọn baálẹ̀, àwọn ìyáálé, àwọn ìyálóde, ìyálọ́jà, gbogbo àwọn tó ń jẹ́ pé leadership at the local level ní abúlé, ṣe mọ̀, àtàwọn bàbá àtàwọn ìyá, mo fẹ́ gbà wá níyànjú, especially àwọn kábíyèsí yẹn, káwọn náà kàn dìde, kán ràn wá lọ́wọ́. Ẹlẹ́nu ń bẹ̀, ẹ sọ̀rọ̀ síbi tó yẹ kẹ́ sọ̀rọ̀ sí, nítorí àìsọ̀rọ̀ ní gbogbo nǹkan tí ó ń kojú wa yìí tó fi dàbí pé ó fẹ́ borí wa. Kọ́lọ̀ má jẹ́ kí nǹkan burúkú kó borí ìran wa àtàwa gangan individually.
Àmín àṣẹ. Àṣẹ o.
Tí Sultan of Sokoto tí ó fi lè ní guts and effrontery láti lè máa sọ nǹkan tó ń sọ lórí ilẹ̀ títí wa tí ò ń ṣe títí ẹ̀. Mi rò pé mo ti gbọ́njú pé mo gbọ́ pé kábíyèsí kan ní Yorùbá land àbí even ọmọ Ìgbò, wọ́n ń sọ̀rọ̀ láti control anything tó ń lọ ní the north. Kò rí bẹ́ẹ̀ rí. So, but inú mi dùn torí wọ́n mo rí kà lẹ́ẹ̀kan yẹn pé somebody in Yorùbá land ti dìde, wọ́n ti fún lésì. So, but àwọn àgbà wa, àwọn kábíyèsí, gbogbo àwọn Afẹ́nifẹ́re, gbogbo àwọn tán láwọn wà ní leadership, tán bá ní nǹkan kan ṣẹlẹ̀, tán máa ní àwọn làwọn represent àwọn Yorùbá, This is the time tá a máa mọ àwọn tó ń ṣe tiwa. Ẹ dìde, kẹ́ jẹ́ kán mọ̀ wípé ẹ sùn, ẹ ti tají. A nílò yín láti lè ràn wá lọ́wọ́, torí àwọn ọmọ kan lẹ jọba lé lórí, lọ́kùnrin lóbìnrin nídìílé. Tán bá ní pé kò sí mọ́, kò sí mọ́ náà nìyẹn. But tán bá tẹ bá lajú yín lẹ̀, tán bá pa gbogbo àwọn ọmọ mọ́ yín lọ́wọ́, àwọn wo lẹ fẹ́ jọba lé lórí? And then gbogbo àwọn tán bá fi sí nǹkan, ẹ jẹ́ ká ṣolóòótọ́, ẹ jẹ́ ká ṣolódodo. Àwọn tán fi sápò ẹgbẹ́, àwọn tán fi nǹkan ṣọ́, ẹ jọ, ẹ ṣolóòótọ́ pẹ̀lú ẹ̀. A dẹ̀ lófin tí wọ́n ń ṣe láyé àtijọ́. Wọ́n ní ìka tó bá ṣẹ̀ lọ́ba máa gé. Ẹni tó bá ti ṣèṣekúṣe, ẹni tó bá ti hùwàkuwà, ẹni tó bá ti mú nǹkan tí ò ń ṣe tiẹ̀, kófin gé lọ́wọ́ náà. Ṣùgbọ́n tí gbogbo wa bá ṣe nǹkan tó tọ́, àní rí wípé lágbájá kan ń ṣe nǹkan tí ò dáa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ńgbà tèmi kékeré yìí ń dàgbà, mo mọ̀ pé 80%, 90% ìwà tí wọ́n ń hù nílùú, ìwà tó dáa ni. Ṣùgbọ́n nísìnyìí is the other way around. 10% of our people ló ń ṣe dáadáa. Tó bá kó 100% àwọn èèyàn lẹ̀, ninety something percent ìwà burúkú ló wà nínú wọn. Tọ́ dẹ̀ fi wá tún ṣera wọn, wọ́n tún fi kó bá àwọn ìlú. Yorùbá people, ẹ dìde, ẹ dìde. Yorùbá people, ẹ dìde, kẹ́ ṣolóòótọ́, kẹ́ dẹ̀ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Kábíyèsí wa, gbogbo leadership Yorùbá, kí là ń pè wọ́n, Afẹ́nifẹ́re and all those leaders, tẹ́ ẹ̀ bá ràn wá lọ́wọ́, àwọn youth máa dìde, ẹ dẹ̀ ní lè contain wọn mọ́ because the genie would have been out of the bottle. Ẹ ṣé.
Thank you. Ẹ ṣé, Mrs. Akọ́ta.
Ẹ ṣé gan ni. Ah, ẹ kú ohùn láti ẹ̀ẹ̀kan, ẹ̀yin panelist wa. Thank you very much. So nísìn ìpàdé tí ń parí lọ náà nìyẹn. Ṣùgbọ́n kó tó di pé a kọ orin orílẹ̀-èdè wa láti mú ìpàdé wa sópin, mo fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé màmá wa, Ìyáàfin Sandra Pópóọlá OBE. Ẹ jọ̀ọ́ màmá, ẹ̀yin lẹ máa bá wa ṣe vote of thanks, ìdúpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn panelists for today and everybody that are present here today. Over to you, ma.
Ẹ ṣé gan ni. Thank you so much, Mrs. Akwata. Always good to see you.
Thank you, ma.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá tá ti jókòó síbí for the past, gosh, 4 hours or more. Kíní ọ̀rọ̀ tá a gbé sọ́wọ́, tá a gbé wò lénìí yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó nípọn gidi gan ni. Inú mi dẹ̀ dùn pé a sọ bí a ṣe sọ ní òótọ́ àti ní òdodo. A gba àwọn èèyàn tí a fẹ́ gbà níyànjú, a gbà wọ́n níyànjú. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn panelist wa, my co-panelists, Dr. Oyefule, I thank you. Sister Yemisi, wonderful, thank you. Sister Tinu, Barrister Tinu, amazing. God bless you. And Amotekun, I won't call you AKA or Aka, I'll call you Amotekun. Thank you so much.
Aka.
Pé à pè yín, ẹ máa ń jẹ́ wa nígbà.
Thank you very much, Ma.
I want to say
Mo sì gbọ́ bẹ́ẹ̀, mo sì gbọ́ orúkọ yẹn o. Ṣé mọ̀ pé defamation, ẹni tó bá tún repeat ẹ̀ náà, wọ́n á tún sue ẹ̀ náà ni o.
Absolutely. I don't want to be sued. So I really
Atare ni o, atare ni.
Exactly. I really want to appreciate every single one of us for always being there. Ojú wa ló máa ṣe, kò ní ṣẹ̀yìn wa.
Àmín o, Olúwa.
Tí à ń wò níwájú, tá a wà, tá a mọ̀ pé Ọlọ́run máa ṣe fún wa, ó máa ṣe nígbà tiwa ni, kò ní jẹ́yìn wa.
Jésù. Àmín o.
Ọlọ́run á dẹ̀ fún wa ní ọgbọ́n àti òye láti kápá àwọn tó jẹ́ ọ̀tá wa, tí wọ́n ń da ilẹ̀ wa rú, tí wọ́n fẹ́ gbà mọ́ wa lọ́wọ́. Bó bá jẹ́ ìṣẹ̀ṣe la mọ̀ ṣe ni, bó jẹ́ Mùsùlùmí ni wá ni, bó jẹ́ Kìrìsìtẹ́nì ni wá ni, Bí a bá dẹ̀ ní ẹ̀sìn ni, ẹnikẹ́ni tá a bá ń pè, tá à ń ké pe nígbà gbogbo pé kó gbà wá sílẹ̀, wọn ò ní sùn lórí ọ̀rọ̀ wa.
Àmín.
Tó jẹ́ pé ojú máa ti àwọn ọ̀tá yẹn, á dẹ̀ máa lé wọn kúrò ní ilẹ̀ wa.
Àmín.
Mo dẹ̀ wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà wa àti councillor àti ọba àti ìjòyè àti president wa tó jọmọ wa tó wà ń bẹ̀, torí ó jọ pé omi pọ̀ jọkà lọ ni. Kíní yìí kò ń ṣe èní ló ti bàjẹ́, ó ti bàjẹ́ tipẹ́. Dr. Oyèfúlẹ̀ sọ lẹ́ẹ̀kan yẹn pé tá a bá wò ó, 1840 nígbà kan tó bẹ̀rẹ̀ sí ní húlẹ̀húlẹ̀ ní ilẹ̀ Yorùbá, ó ti pẹ́. Ṣùgbọ́n kò sí bó ṣe lè pẹ́ tó tí gbogbo wa bá pawọ́pọ̀ pé ó ti dójú ẹ̀, tí gbogbo wa dẹ̀ ti ń pawọ́pọ̀ ńsìn, tí ẹnu wa ti ń kò, because tẹ bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Sharia yẹn, tó jẹ́ pé Imam of Yorùbá land tó dìde, orí mi wú ni nígbà tí wọ́n sọ̀rọ̀, torí ọ̀rọ̀ tán sọ ó mọ́gbọ́n wá. So mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ fún ìran wa jákèjádò àgbáláyé, torí kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan la wà. So màá dúró ń bẹ̀ yẹn pé ẹ ṣé gan ni. Ó dẹ̀ di ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè, à pàdé láyọ̀ àtàlàáfíà. Ẹ ṣé gan ni.
Àmín.
Thank you.
Thank you, ma.
Iṣẹ́ wà fún ilẹ̀ wa. Barrister Ògèdèngbé.
Ṣé o, ẹ ṣé.